Ẹ kú dédé ìwòyí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Olúyinká TNT, pàápàá ẹ̀yin ọkùnrin. Ibi tọ́rọ̀ dẹ̀ dé dúró sí, ẹ̀yin ọkùnrin tó ò bá fẹ́ kí obìnrin kan bá yí ẹ jẹ́, kẹjọ máa wọ́ ọmọ níbi obìnrin tó ti mú gbogbo ìgbésí ayé ara ẹ̀, tó ti polúkúmuṣu ẹ̀, tó ti fi womb ẹ̀, tí womb ẹ̀ ti bàjẹ́, ilé ọmọ ẹ̀ ti bàjẹ́, tí ò lè gbóyún dúró, kó o tó lọ ṣèyàwó, kó tó pobìnrin kankan níyàwó ẹ̀, kó má lọ máa ṣàṣedànù. Ntí tó nǹkan tó ò jẹ, kó má lọ máa pọ̀ ọ́. Ntí ò rí, kó má jẹ́ wọ́n lọ máa forí fa. Kó tó fóbìnrin kankan sílé nísìn, tó bá gba Jésù, kó gba Jésù pa sápò ara ẹ̀. Bó bá gba Muhammadu, kó gbà sí àpò ara ẹ̀. Kó tó sọ pé obìnrin kan ṣèyàwó ẹ̀ sì, jẹ́ kó lóyún, kó bímọ fún ẹ. Tí ò bá tiẹ̀ bímọ, jẹ́ kó lóyún, kóyún yẹn ti pé 9 months, kó ti fẹ́ bímọ, kẹ́ tó di pé ẹ sọ pé ó fẹ́ ṣèyàwó kankan. Ọlọ́run ò ní jẹ́ kẹ́ máa fi orí yín, orí yín ò ní gbàbọ̀dẹ̀, ẹ̀yin ọkùnrin, torí ibi tó dé nísìn, highest bidder làwọn obìnrin ń tẹ̀lé o. Ìmíì, nítorí owó tó máa jẹ, ó ti ta ilé ọmọ ẹ̀, womb ẹ̀ ò lè gbé oyún dúró mọ́. Ìmíì, nítorí nǹkan tó máa jẹ, okó ti fọ́, gbogbo bọ́tà náà tí ní ayé ẹ̀ náà ti bàjẹ́. Ìmíì, àlùbáríkà ti kádàrá ẹ̀, wọ́n ti bàjẹ́. Kẹ́ wo eléyìí ò sí pé Ṣàngó Olúkòso, ẹ lọ máa fi wádìí kẹ́ ẹ tó fóbìnrin kankan. Aláàánú lọ́lọ́run o. Eléyìí ti kọjá ọ̀rọ̀ church, ó kọjá rádaràda. Bí mi bá rí mi kì í sọ. Kẹ́ ẹ tó sọ pé ẹ fẹ́ obìnrin kankan sílé, number one, ara àwọn tẹ máa ní pé kó lóyún, kóyún yẹn ti fẹ́, kó ti fẹ́ bímọ, kó má jẹ́ pé ẹ kàn máa ṣàṣedànù lásán. Obìnrin tí ilé ọmọ ẹ ti bàjẹ́, obìnrin torí ẹ ti gbàbọ̀dè látara ìjẹkújẹ, obìnrin tó ti fi okó àti okó tí ò yẹ kó dó, àtọ̀ tí ò yẹ kó dà sí lára ti dà sí lára látara ìjẹkújẹ, obìnrin tó jẹ́ pé ó ti ta gbogbo womb tó gbogbo nǹkan tó máa gbé ọmọ dúró nínú ẹ̀, ó ti slack, òbú ẹ̀gọ́ ò ní elastic mọ́. Kẹ́ ẹ má lọ fẹ́, kó má di pé gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń ṣe, bẹ́ ṣe ń lọ́lé aláwo lẹ máa máa lọ́lé aláàfáà, lẹ máa máa lọ́lé wòlíì pé kó lè lóyún. Àwọn obìnrin dẹ̀ mọ̀ páwọn ò lè lóyún. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti sọ fún wọn. As a matter of fact, kó tó fẹ́ obìnrin kankan, mú lọ fún medical check up. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti sọ fún pé wọn ò lè bímọ mọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ti sọ fún wọn wípé wọn ò lè bímọ mọ́. Wọn ò ní sọ fún obìnrin dínú, wọ́n dínú. Kódà àwọn parents wọn nígbà míì máa ń mọ̀ pé wọn ò lè bímọ mọ́, wọ́n máa wá kẹ́ wọn sọ́rùn ẹ̀. Ìtọ́ bá dẹ̀ ti kẹ́ wọn sọ́rùn ẹ̀ bá, wọ́n wá mú ìwọ ọkùnrin yẹn, wọ́n á sọ ẹ́ débi pé wọ́n wá ṣe dáadáa. Wọ́n gbọ́, mi lè cheat ìyàwó mi, mi lè jẹ́ kẹ́lòmíì lóyún fún ìyàwó ẹ̀ tó mọ̀ pé òun ò lè bímọ mọ́, ìyàwó ẹ̀ tó mọ̀ pé womb òun ti sọ́ dìdàkudà. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí nísìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, obìnrin tí wọ́n ti dó, tí wọ́n ti lo gbogbo àlùbáríkà ara ẹ̀, tó ti di pé ó ti ayé ẹ̀ ti kádàrá, ayé ẹ̀ ti padà, kírú yẹn lọ bọ́ sí ẹ lọ́wọ́, ìwọ ọkùnrin, níbo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Obìnrin míì, nǹkan tó máa sìn látara ìjẹkújẹ, wọ́n ti gbélé lọ́wọ́. Obìnrin míì, látara pé ó gbá ọkùnrin, wọ́n ti gbé èpèlé lórí. Kẹ́ ẹ tó fẹ́ yàwó, eléyìí kọjá ọ̀rọ̀ church. Ẹ máa lu Ọbàtálá, Ṣàngó Olúkòso, ọkọ ya, òun ní kẹ́ máa lò. Aláàánú lọ́lọ́run, aláàánú ni Jésù. Àwọn nǹkan tá à ń lò láyé bàbá wa nìyẹn, láyé àwọn bàbá wa nìyẹn. Ìlú dẹ̀ rojú, ó tùbà, ó tùṣẹ. Àwọn nǹkan tẹ́ fi máa wádìí irú obìnrin tẹ́ máa fẹ́ nìyẹn. Tó bá lóyún gan, ẹ jẹ́ kí oyún yẹn ti tó bí 9 months. Tó bá dẹ̀ máa bímọ, ẹ wà lẹ́nu ọ̀nà, bẹ́ẹ̀ lè wọnú tíátà, ẹ wà lẹ́nu ọ̀nà, kẹ́ gbọ́ pọ̀ mọ́ kẹ́wọ̀n ẹ̀wọ̀n. Obìnrin míì lè ti gba owó lórí ọmọ tó fẹ́ bí, kó ti tà á, á kàn sọ pé ọmọ ti kú ni. Obìnrin míì gan, ọ̀lẹ̀ inú ẹ̀, ẹ mọ tó ń pè lọ́lẹ̀ oyún, ọmọ tó wà nínú aláboyún, ọ̀lẹ̀ inú obìnrin míì á ti tà á. Wàá kàn rí pé ó rìn lọ níjọ́ kan, ó dé, ló bá sọ pé òun ní miscarriage, àbóyún jábọ́, ó ti yọ ọ̀lẹ̀ tà. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ nu wọn. Ẹ̀yin ọkùnrin, ẹ̀ ní ṣìṣe, ẹ̀ ní ṣẹ̀ṣẹ̀ gbé. Ọ̀rọ̀ yín ti kọjá ọ̀rọ̀ pé ẹ lọ fi chọ́ọ̀chì wá, ẹ lọ fi pòlí pásítọ̀ wá. Ọ̀rọ̀ yín ti kọjá ọ̀rọ̀ ẹ wọ́n ní ká má fẹ́ra wa ọ̀tí kínní kan. I am telling you, ẹ tètè yára yín ní brain, kẹ́ mọ nǹkan tẹ́ fẹ́ ṣe. Ntẹ́ ẹ jẹ, ẹ má jẹ́ kẹ́ ẹ lọ máa pọ̀, ẹ má jẹ́ kí nǹkan tí ò sọnù tọmọ aráyé ń wá, wọn ò ní béèrè lọ́wọ́ yín. Àwọn obìnrin ti lọ forí jálé agbọ́n, kó má jẹ́ yín lẹ máa bá wọn fá wọn lórí. Kẹ́ ẹ tó fẹ́ obìnrin nísìn, ẹ kọ́kọ́ lọ wo gbogbo both and not ẹ̀. Obìnrin mi, àrùn tó máa gbé, tó ń gbé wọn, wọ́n dẹ̀ burú, wọn ò ní sọ fún yín. Ní nǹkan tí àwọn obìnrin dánwò tí ìbárí mi kì í sọ, ní nǹkan tí àwọn obìnrin dánwò nítorí owó, wọ́n á dẹ̀ ṣe gbogbo ìwà yẹn tán. Ẹ̀yin obìnrin burúkú yìí, ẹ dẹ̀ lọ wá sílé ọkùnrin kan, ẹ wá jọ máa wá oyún tẹ́ ẹ ti mọ̀ pé womb yín ti bàjẹ́, kò lè gbọ́mọ dúró mọ́.
Tẹ́ ti mọ̀ pé àwọn àtọ̀ kẹ́míkà burúkú, àwọn àtọ̀ tó ń jólẹ̀, tó bá yẹ pé àtọ̀ tó bá dà sílẹ̀ báyìí tó máa jó rug, tó máa sọ rug bí ìgbà tí bleach bá dà sí rug. Tẹ́ mọ̀ pé àwọn àtọ̀ burúkú ti rọ sí yín lára. Àwọn àtọ̀ yẹn wọ́n ti tọ̀ nígbésí ayé yín di rádaràda. Ẹ tún kórí burúkú yín, ẹ kó lọ bọ́kùnrin mi. Ẹ̀yin ọkùnrin, ẹ yí ara yín ní brain, ẹ ṣàyàn ojú yín. Tó bá possible, ẹ jẹ́ kán bí ẹyọ kan fún yín kẹ́ tó ṣe marriage. Ẹ kàn ṣe introduction, ẹ wà sure, ẹ mójú ajé kò ní sọ. Tó bá possible, wọ́n bá láwọn lóyún fún yín gan, ẹ dúró lẹ́nu ọ̀nà bí tó bá ti ń bímọ, kẹ́ gbọ́n wáìn wáìn wáìn. Ọmọ tó bá lókun, wọ́n ṣàgbókù ẹ̀ jáde, ẹ rí wọn kàn. Kò sí nǹkan tán lè ṣe, kò sí nǹkan táwọn obìnrin yìí tí ò lè ṣe, kò sí ọ̀nà tí wọ́n ti kí fi ń wówó. Ẹ̀yin ọkùnrin dẹ̀lẹ́ ń forí fa, ẹ jọ máa wọ́ ọmọ ni. Ìmí ò lọ́mọ bí. Níbi tí mi ti lọ ṣoògùn, tó ti ṣoògùn owó kọjá kádàrá, wọn á ti sọ wípé tó bá ti bímọ, ọlá ẹ̀tàn, tó bá ti bímọ, ayé ẹ̀ bàjẹ́. Wọ́n mọ̀ páwọn ò lọ́mọ bí, wọ́n wá wá sọ́dọ̀ yín, ẹ̀ẹ́dẹ̀jọ máa wá ọmọ. Ẹ máa gbọ́, kò sí nǹkan kan tó ṣẹlẹ̀, irọ́ ni. Hospital, bọ́n bá mú yín lọ sí hospital fún test kan, ẹ má lọ sí hospital táwọn bá mú yín lọ, ẹ̀yin fúnra yín ni kẹ́ lọ. Ẹ má dẹ̀ sọ fún wọn pọ́n lọ sí hospital. Àlùpàyídà oríṣiríṣi wà lọ́wọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn. Àlùpàyídà, sógúndogójì, gbogbo ẹ̀ ló wà. Agbára tó fi ń gbé cross sínú bottle, ó pọ̀ lọ́wọ́ àwọn obìnrin. Agbára tó fi mú èdìdí candle sínú bottle, ọwọ́ wọn ló wà. Wọ́n rìn débẹ̀ ni. Ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ kóbìnrin kan bà ayé yín jẹ́, ẹ má jẹ́ kó pa kádàrá yín dà sáìdá, torí irú àwọn obìnrin bẹ́ẹ̀, ẹ wà nínú ẹ̀mí. Honestly, bẹ́ẹ̀ bá lè lọ ya ojú, kẹ́ ẹ lọ fún pin ajá sójú, kẹ́ lè máa ríran, ẹ lọ rí èyí tó wà nílẹ̀ yìí. Ó ti kọjá ọ̀rọ̀ church, ọ̀rọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ ò dáa. Ẹ̀yin ọkùnrin yìí, ẹ má máa gbakú oníkúkú. Ntẹ́ ẹ jẹ, ẹ má lọ máa pọ̀ ẹrù tí ẹ ò bá wọn dì. Ọ̀pọ̀lọpọ̀ yìí, ẹ má lọ máa forí gbé. Kóbìnrin kan bá sọ fún ẹ pé kó tó bá ti ń sọ fún ẹ, tó bá ti ń gbọ́ sétí pé bá a bá ti marry, àdóra wa, jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kó máa gbóbò yẹn lọ. Tó bá wù yín kẹ́ ló ń encourage kìíní kan, orí yín ti dàrú, ẹ̀ mọ̀ tó ń ṣẹlẹ̀ níta. Tóbìnrin bá ti sọ fún ẹ pé tá a bá marry, òun ò nígbà kó dóhun, òun ò lè lóyún, jẹ́ kó máa gbóbù ẹ̀ lọ, kó lọ marry nínú Redeem àbí kó lọ marry ní Deeper Life, jẹ́ kó mọ lọ marry ní Apostolic Faith. Tóbìnrin bá ti sọ fún ẹ pé tá a bá ti marry, ò lè dóhun, tó dẹ̀ mọ̀ lọ́kàn ara ẹ pé o fẹ́ fẹ́, jẹ́ kó máa gbóbù ẹ̀ lọ. Tóbìnrin bá ti sọ fún ẹ pé mi ò lè lóyún until tó bá fẹ́ mi, jẹ́ kó máa gbóbù ẹ̀ lọ. Èṣù ni wọ́n, irọ́ náà ń pa. Wọ́n ti fi ilé ọmọ wọn jógí fà ọ̀pọ̀lọpọ̀ wọn. Pàápàá èyí tó bá sọ pé òun gba kíní gbọ́ yẹn, wọ́n ti fi abẹ́ ẹnu wọn, orí ojú òbò wọn gangan ni womb wọn wà. Womb wọn ti shift kúrò nínú ilé ọmọ. Wọ́n mọ̀ pé oyún ò lè dúró ń bẹ̀ mọ́. Tó bá ti ń sọ story fún ẹ, pàkọ́kọ́ bí wọ́n ṣe virgin ni ẹ́. Tó bá ti lóun ò jẹ́ virgin, òun ṣe virgin. Tó bá ti sọ pé virgin in the Lord òun lòun, sọ pé kó lọ fẹ́ Jésù. Tó bá ti sọ pé virgin in the Lord lòun, sọ pé kó lọ fẹ́ kan nínú àwọn màláìkà, ní pé kó bẹ Jésù kó send angel Gabriel wá sí kó fi ṣọkọ. Tó bá ti ní virgin in the Lord lòun, Quran ò fẹ́, sọ pé kó lọ wá, kó sọ fún ànábì kó send angel Jubril kó fi ṣe ọkọ. Olórí burúkú lọ́pọ̀lọpọ̀ nù wọn. Wọ́n hide under, wọ́n ní ká má dọ̀rọ̀ wa before marry. Wọ́n ti òbò wọn ti já scale, wọ́n ti yọ womb wọn lé wọn lọ́wọ́, womb wọn ti shift níbi tó yẹ kó wà, ó ti shift, ó ti shift ẹgbẹ́. Wọ́n bá oyún fallopian tube náà máa ní, wàá máa ná owó àgbàná náà máa jẹ́ fún ẹ. Ọ̀pọ̀lọpọ̀ wọn, mò ń sọ fún yín nǹkan tó ń ṣẹlẹ̀ níta. Tóbìnrin kan ò bá ti tó bá ti disvirgin, tó wá sọ fún ẹ, tóbìnrin kan ò bá ti ń ṣe virgin, tó bá lanu sọ fún ẹ pé ẹ ní dóra yín until tẹ́ bá marry, ní kó lọ fẹ́ angel Gabriel, ní kó lọ fẹ́ Jésù, jẹ́ kó máa bá tiẹ̀ lọ. Lórí burúkú ni wọ́n. Ṣépè fún kó máa bá tiẹ̀ lọ. Tó bá jẹ́ virgin, filẹ̀, kó dẹ̀ tètè marry ẹ̀. Má disvirgin ẹ̀, kó sọ pé kinní kan bẹ́ẹ̀. Nǹkan tó wà ń tà ń sìn, tóbìnrin kan bá ti sọ fún ẹ pé virgin ní àlè dóra wa until tá bá marry, ní kó lọ fẹ́ Jésù, kó máa kórí burúkú lọ. Má jẹ́ kán kó bá ẹ o. Ọ̀pọ̀lọpọ̀ wọn, womb wọn ti shift. Ọ̀pọ̀lọpọ̀ wọn ti ta womb wọn fi, wọ́n ti ta womb wọn, wọ́n ti ta nǹkan tó lè di ọmọ lára wọn nítorí owó. Tó bá lóyún fún ẹ gan, kó tó ṣe ìyàwó pẹ̀lú ẹ, jẹ́ kóyún yẹn ti fẹ́, kó tiẹ̀ ti bí, torí ńgbà míì wọ́n lè yọ ọ̀lẹ́ inú wọn kó lè fi ṣòwò. Olórí burúkú lọ̀pọ̀lọpọ̀ nu wọn. Tí ń bá rí, mi ò kí ń sọ. Ẹ̀yin ọkùnrin, máa wá máa já yín sí ẹ yára yín níbi mi gbúdọ̀ sọ nǹkan tó ṣẹlẹ̀. Tí bá sọ nǹkan tó ṣẹlẹ̀, wàláì, social media á tún laná, á tún laná, torí àwọn tó concern social media á laná.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀rù ò bà mí láti sọ o. Pé tó ní story, ó kọ̀ ra fi pamọ́ sí mi lọ́bọ̀. Wọ́n ní kí n mò ń sand kókó làárọ̀ fadití. Ẹ̀yin ọkùnrin, ẹ má jẹ́ kóbìnrin kan bà ayé yín jẹ́. Obìnrin tẹ́ bá ti pàdé tí ò kì í ṣe virgin, tó wá ń sọ fún yín pé "I'm a virgin in the Lord," tó ń sọ fún yín pé a lè dóra wa ká tó marry, that is what God says, ní kó lọ fẹ́ Jésù. Pàṣẹ fúnjà lọ. Olórí burúkú ni wọ́n, ọ̀pọ̀lọpọ̀ nu wọn. Mi ní tó sọ tòótọ́ sí òbọ̀. Tóbìnrin bá ti disvirgin, tó bá ti sọ fún ẹ pé òun ò ẹ lè dóra yín, the Bible says I'm born again in the Lord, ní kó lọ fẹ́ Ezekiel àbí kó lọ fẹ́ Angel Michael or Gabriel. Bẹ́ẹ̀ ni tóbìnrin kan bá ti wá bẹ́ẹ̀ sọ bẹ́ẹ̀ bọ̀, tó bá jẹ́ virgin, filẹ̀, kó dẹ̀ tètè fẹ́. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Ẹ yára yín ní brain. Nǹkan tẹ́ ẹ jẹ, wọn ò ní sọ pé kẹ́ ẹ pọ̀ o. Wàhálà tí wọn ò tójú yín ṣúta, ẹ ní forí fa o, ẹ ní dẹrù ẹlẹ́rù. Ẹ̀yin ọkùnrin o, àtàwọn ọmọ mi náà tó jẹ́ ọkùnrin, wọn ò ní dẹrù ẹlẹ́rù. Gbogbo yín, ẹ ní dẹrù ẹlẹ́rù. Èyí ni mo mú wá fún yín láàárọ̀ yìí o. Sabarikolo.com. Ó dàbọ̀.